Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ wípé Aso Rock ti laná báyìí, ó ti laminate lọ́wọ́lọ́wọ́ báyìí? Aso Rock náà ti laná o, nítorí wípé ó ti di gbàs gbòós. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní ni o, wọ́n ti fọ́gbà yángá nínú Aso Rock. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, Senator Ndume ó ti ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ nípa dídá Aso Rock rú. Kódà Senator Ndume sìn ó wọ́ bàbá lẹ̀ túrútú ní, kò tiẹ̀ fi bò, níṣẹ́ ló wọ́ bàbá lẹ̀, ó wọ́ bàbá Tinubu ńlẹ̀ ní o. Ṣé ẹ ti wá rí wípé a ti sọ fún yín wípé tí ẹ ò bá fún wa lómìnira wa, ẹ̀yin gan Ọlọ́run gan máa dà yín lédè rú ni. Ṣé ẹ wá rí, ẹ gbọ́, ẹ fẹ́ mọ ohun tó fa gòbè láàárín wọn? Owó ni. Yorùbá ní owó ní mò ń bojú ọ̀rẹ́ jẹ́. Owó ló bojú bàbá Tinubu àti Senator Ndume jẹ́ o. Lọ́nà yìí ni wípé Senator Ndume wojú bàbá, ó ní kí ló jẹ́ pé gbogbo ayé yín bí kẹ́ yáwó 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 yáwó, ṣé gbèsè lọ́ fi tọ́ yín ni? Ó ṣe jẹ́ pé gbogbo ayé yín gbèsè ṣáá ni. Ẹ tún wá ṣe gbèsè yẹn lásán, ẹ tún wá ń kó wa sínú gbèsè. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá Tinubu, ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí yín ọpọlọ tẹ bá ní ojú kẹ yáwó kẹ yáwó kẹ yáwó pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, gbogbo owó tẹ́ ẹ dẹ̀ yá náà, ó ní kò sẹ́ni tó lè give account èyí tẹ́ ẹ fi ṣe. Ó ní kò sẹ́ni tó lè give account èyí tó fi ṣe. Kí wá ní pàtó owó tí ẹ̀ ń yá tó jẹ́ pé gbogbo ìgbà ẹ lọ yáwó ni? Now ó ní bàbá ẹ̀ ń yá owó nígbà tó jẹ́ pé ètò ààbò wa mẹ́hẹ. Bẹ́ẹ̀ ni Senator Ndume change ẹ̀ fún bàbá ni. Ó ní kí wá ní kí ni ládàrí owó tẹ̀ ń yá tó jẹ́ pé ètò ààbò mẹ́hẹ, ẹ tún máa wá ṣe pabárì, ẹ tún wá gbé akéní kan wá pé kó bu ọwọ́ lù, tó dẹ̀ tún jẹ́ pé owó náà sì tún ni. Bó ṣe change ẹ̀ fún bàbá ni pé wá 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 ọ̀gá adé, nítorí pé ó jẹ́ ààrẹ, kó o kàn máa ní kakàn máa bá ẹ buwọ́lù buwọ́lù, kó o kàn máa gbówó ìlọ ṣáá, ó tiẹ̀ wá gbé mílímílí mọ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ̀ sìn là ń gbọ́ bílíbílí, bá ṣe ń gbọ́ 40 billion là ń gbọ́ 90 billion, gbogbo ẹ̀ ṣáà lọ lórí bílíbílí, kádẹ̀ tó ṣẹ́jú pẹ́rẹ́ wọ́n ti ná fírífírí. Ẹ bá wa kígbe olè o. Now bàbá Tinubu wọ́n ti collect lọ́wọ́ Senator Ndume, nítorí wípé Ndume yarí mọ́ bàbá lọ́wọ́ ni o, ó change ẹ̀ fún wọn gidigidi ni o. Now Senator Ndume wá yarí mọ́ bàbá lọ́wọ́ pé gbogbo owó ta tí ọwọ́ ta ti ń bùlù owó yìí, gbogbo owó ta dẹ̀ ń buwọ́lù yìí, ẹ jọ kí ni pàtó nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ fi owó ṣe? Ibi tẹ́nu ti yà mí nìyẹn o. Ibi tẹ́nu ti yà mí nìyẹn wípé Senator Ndume lè wojú bàbá sọ fún pé afẹ́rí tẹ́ ń fowó ṣe. Ṣé mọ̀ pé olórin ní if you ask me na who I go ask, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Because tí àwọn èèyàn ṣe ń béèrè pé kí ló ń fowó ṣe, ṣe bóyá ká máa bí wọ́n ní pé kí ni wọ́n ń fowó ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn gan ló tún wá ń béèrè lọ́wọ́ bàbá Tinubu pé wá ń bí bàbá Tinubu, gbogbo owó tá à ń buwọ́lù yìí kí lẹ fi ń ṣe, tó dẹ̀ jẹ́ pé ètò ààbò wa ò dúró rárá rárá rárá, tó dẹ̀ jẹ́ pé ètò ààbò wa kò ṣeé fi yangàn, ẹ̀mí èèyàn ò dé, ẹ ṣàkọrọ̀ wá ní ká máa buwọ́lu owó buwọ́lu owó, kí wá là ń fowó náà ṣe. Kódà Ndume jẹ́ kó yé wa pé ó ṣe jẹ́ pé bí gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ́ṣà ṣe máa ń gbé bill wá. Last week ẹ gbé bill wá, a pass, ẹ pass bill, àbúwọ́lù upper one, ẹ pass bill, àtúbuwọ́lù. Tọ̀sẹ̀ yìí náà ẹ tún gbé wá, àtúnfẹ́ yẹ tún ní ká tún buwọ́lù. Kí lẹ̀ fowó ṣe, níbo lowó ń wọlé sí? Kódà ó jẹ́ kó yé wọn wípé gbogbo èyí táwọn buwọ́lù gan wọn ò tí ì rí pàtó nǹkan tó ń fi ṣe. Bóyá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí o, kò tí òun gan lára gan ò mọ̀. Èyí ló mú kí Ndume gan change, ó gbéná wojú ààrẹ, ó gbéná wojú ààrẹ dànù. Ó jẹ́ kó yé ààrẹ pé wá wá wá, a lè kọ́ máa tò tẹ̀lé ẹ gọ̀lúgọ̀lú láì mọ nǹkan tí o ní fún wa tàbí plan. Gbogbo àwọn bill tó ń gbé wá yìí, a fẹ́ mọ pàtó nǹkan tó ń fowó ṣe. Ó tutọ́ sókè.
Tó fojú gbà ní o ìpè sẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ nǹkan tí ẹ̀ ń fowó ṣe, wọn ò ní bọ́wọ́ lu eléyìí. Ẹ̀yin náà wò ó, ètò ààbò ó mẹ́ẹ̀ nínú ìlú débi pé àwọn ọ̀dọ́ ìlú gan-an gbogbo wọn kọ̀ wá jobless. Nàìjíríà ní best graduate á ti máa di ẹni tó ń wa ọ̀kadà. Àbí ṣé ìyẹn nìkan la fẹ́ sọ ni? Ṣé àtijẹ wa ń kọ́ tó jẹ́ pé ìlú le kókókókókó bí ojú ẹja? Ẹ síbẹ̀ ẹ dẹ̀ ṣì wá pass bill, ẹ dẹ̀ ti lọ ń yá owó, ẹ̀ ń yá owó. Ẹ jọ, ṣé ká tiẹ̀ lówó tó ń yá yẹn kó fi tún ìlú ṣe àbọ̀ fi reduce cost oúnjẹ? Àwọn asọpọ̀ iṣẹ́ ṣe, ṣùgbọ́n lẹ́wọ̀n ṣe kọ́kọ́ o. Òun ló jẹ́ kí Senator Ndume change ẹ̀ náà pé sẹ́ẹ̀ alóhùn ò ṣe ṣẹ́ ẹ ti di. Aláwa tá a sọ fún yín wípé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn aráabí yìí wọn ò ní ambition gidi fún wa. Yorùbá tó sọ pé ìlú bámúbámú ni mo yó ni wọ́n ń lù, wọn ò mọ̀ pé ebi pa ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló ní à ó ń pẹ́ kí gbogbo ilé tó jóná pẹ̀lú wọn náà. Yorùbá Nation la fẹ́. At this point, no retreat, no surrender, no return. Bẹ́ẹ̀ ni, no going back. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ọlọ́run Olódùmarè á ràn wá lọ́wọ́ o. Àmín àṣẹ Èdùà. Our representative, ìyẹn bàbá wa Professor Banji Akintoye àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Olódùmarè á wà pẹ̀lú wọn, á ṣe àṣeyọrí. Bẹ́ẹ̀ ni o, àmín àṣẹ o. Yorùbá Nation ní kíákíá láìpẹ́, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni, Yorùbá nísinsìnyí àti títí láé la fẹ́. Yorùbá Nation ló lè ṣe ó tó gẹ́. Alùbàtà kan kì í dárin. Ẹ fún wa ní òmìnira wa. Ọ̀kan ló ní à ṣé bàbá Tinubu gbọ́ gbogbo àwọn àlàyé tí àwọn senator yìí ń ṣe ṣá, kó má kàn jẹ́ pé wọ́n kàn ń yín àgbàdo sẹ́yìn igbá ni. Ó ga o, àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run yóò gbàdúrà gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí wípé gbogbo rédèrèdè yìí ó ti sú wa, àṣemọ́. Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni o, total separation is what we want. Yorùbá Nation is what we demand for. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no going back. Yorùbá Nation is the only solution. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ iṣu ni, àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá lá ò ní délé, òun lá ò ní délé bá. Yorùbá Nation